Padà látòkè lọ́hùn, ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti rí nǹkan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí dájú pé ọwọ́ àlàáfíà wa òun ni a fi sí, ìlera wa ò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Mo sọ síwájú pé àlejò wa ti wà nínú ilé agbára, ṣùgbọ́n kí n tó máa fi ojú àlejò wa hàn, kí nìkan tá fẹ́ máa mẹ́nubà lórí ìlera wa náà ni òun náà ni ìtọ̀ ṣúgà tí àwọn olóyìnbó ń pè ní diabetes. Táwa lẹni tájọ máa pẹ̀kẹ́lù, òun náà ni arábìnrin Adétọ́lá Sàláwù. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun.
Ṣé àlàáfíà lẹ wà?
Àkójúmọ́ o. A tún rí wọn padà lénìí.
Lórí n ta fẹ́ máa mẹ́nubà ìtọ̀ ṣúgà, tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ìtọ̀ ṣúgà, ǹjẹ́ ẹ lè bá wa sọ nǹkan tí ìtọ̀ ṣúgà jẹ́?
Ẹ ṣeun gan ni. Ìtọ̀ ṣúgà jẹ́ àìsàn tí ó máa ń ṣẹlẹ̀ nígbà tí ṣúgà, gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, nígbà tí ṣúgà bá pọ̀ nínú ẹ̀jẹ̀, tó dẹ̀ máa ń fa eléyìí. Ó ní kinní kan tá à ń pè ní insulin. Òróǹro ló máa ń pèsè ẹ̀ nínú ara. Insulin yìí ó dàbí kọ́kọ́rọ́ tó máa ń ṣí àwọn àgọ́ ara, ó máa ń ṣí àwọn cells láti lè lo ṣúgà. Ṣùgbọ́n tí insulin yìí ò bá sí lára tàbí tí òróǹro ò pèsè ẹ̀ bó ṣe yẹ kó tó, insulin ṣúgà máa dúró sínú ẹ̀jẹ̀, ó máa pọ̀ nínú ẹ̀jẹ̀. Tó bá dẹ̀ tí ń pọ̀ nínú ẹ̀jẹ̀ bí eléyìí, àwọn àmì tá máa rí, tá máa fi mọ̀ pé ẹni yìí ó ní ìtọ̀ ṣúgà ni wípé ọ̀fun wa máa máa gbẹ onítọ̀hún léraléra. Bó ṣe mumi tán nísìnyìí, lẹ́yìn bí ìṣẹ́jú díẹ̀, ọ̀fun tí máa tún máa bẹ̀rẹ̀ sí ní gbẹ. Bẹ́ẹ̀ ni ó máa máa tọ̀ léraléra. Ìgbà míì lóru mọ́jú, ó lè tọ̀ tó bí ẹ̀ẹ̀mẹrin, ẹ̀ẹ̀márùn-ún, ẹ̀ẹ̀mẹ́fà, ẹ̀ẹ̀mẹ́fà kílẹ̀ tó mọ́. Bẹ́ẹ̀ náà ni ó máa máa rẹ onítọ̀hún. Níwọ̀n ìgbà míì, wọ́n máa lose weight.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa já wálẹ̀,
ó máa já, ó máa máa rù. Bẹ́ẹ̀ ni, láì ṣe pé ó fẹ́ mọ̀ọ́mọ̀ rù, ó kàn déédéé máa rù, ó máa máa rẹ̀, ó máa máa tọ̀, ebi máa máa tètè pa, ó dẹ̀ máa máa mu omi. Àwọn nǹkan tá máa rí, tá máa fi mọ̀ pé ẹni yìí ó ní ìtọ̀ ṣúgà nìyẹn.
Afọláṣayọ̀, kí ni gbogbo nǹkan tí wọ́n ń kà lẹ̀ yìí, yóò mọ̀ rù, ebi yóò mọ̀ pa, yóò mọ̀ mu mi ní èmi wá ṣe fẹ́ bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé tá a bá wà ní ó ní àkókò tá ní, a ní àkókò kan tó jẹ́ wípé àkókò ọ̀gbẹlẹ̀ tó jẹ́ pé kódà àti ewé kan, ewéko gan-an, wọ́n nílò omi ní àkókò. Ṣé nígbà téèyàn bá mu mi, àbí ó ní iye ìgbà tó yẹ ká mu mi? Torí ẹ̀yin
Àbí ó ní bí ọ̀fun ṣe máa tún gbẹ àwọn tó
yàtọ̀ ẹ̀yin elétò ìlera náà lẹ mọ́ sọ pé ká máa mu omi dáadáa. Ṣé ó tún ní bí omi tún ṣe lè pọ̀ jù ní tá a fi mọ̀ pé ìtọ̀ ṣúgà lẹ́ni ní?
Ọ̀rọ̀ ọ̀fun tó máa ń gbẹ àwọn onítọ̀ ṣúgà ó yàtọ̀. Kí ọ̀fun tó máa gbẹ èèyàn, ó jẹ́ pé ó ti máa pẹ́ tẹ́nìyẹn ti mumi kẹ́yìn. A dẹ̀ máa ń sọ pé kò yẹ kí èèyàn máa dúró kí ọ̀fun bẹ̀rẹ̀ sí ní gbẹ kó Ìyẹn normal.
tó di pé yóò mumi.
Ṣùgbọ́n àwọn tó bá ní ìtọ̀ ṣúgà, bọ́n ṣẹ̀ mumi tán sìn, láàárín ìṣẹ́jú péréte, wọ́n ti máa bẹ̀rẹ̀, ọ̀fun yẹn máa máa gbẹ wọ́n. Tẹ̀sí pé bí àwọn ò jẹun àbí wọn ò mumi. Bẹ́ẹ̀ sì ni bọ́n ṣe ń mu omi yìí náà ṣe ń tọ̀. Ó lè débi wípé wọn kì í rórun sùn dáadáa mọ́jú torí pé ìṣẹ́jú ìṣẹ́jú wọ́n lọ máa tọ̀ láì lóyún.
wọ́n mọ̀ dìde.
Ẹ ní ọ̀rọ̀ pé ìtọ̀ ṣúgà, ìtọ̀ ṣúgà, ìtorí a mọ̀ wípé ó ti wá di tọ́rọ́ fọ́n kálé. Mo fẹ́ lè sọ pé tẹ bá kó èèyàn márùn-ún jọ, tipátipá lẹ fi máa rí èèyàn kan nínú wọn tó jẹ́ wípé kò ní ìtọ̀ ṣúgà. Tá bá wá sọ̀rọ̀ nípa ìtọ̀ ṣúgà, ẹ ti sọ, ẹ ti mẹ́nu bà àwọn àpẹẹrẹ èyí tí a máa máa rí. Ǹjẹ́ ìtọ̀ ṣúgà tiẹ̀ ní ìpele?
Bẹ́ẹ̀ni, a ní oríṣiríṣi ìtọ̀ ṣúgà. Ìkíní tí à ń pè ní type 1 diabetes. Ìyẹn wọ́pọ̀ láàárín àwọn ọmọdé. Wọ́n máa ń jogún bá. Nǹkan míì ni pé nígbà míì, nǹkan tó fà á gangan gangan a kì í mọ̀. Òun ni àwọn olóyìnbo pè ní idiopathic. Ó túmọ̀ sí pé a wo ọ̀tún, a wo òsì, a lè sọ pé nǹkan báyìí Ló fà á.
pàtó ló fà á. Ó kàn ṣàdédé ṣẹlẹ̀.
So type 1 yẹn, àwọn ọmọdé ló wọ́pọ̀ sí jù. Type 2 diabetes, sorry, ní type 1 yẹn, òróǹro tí mo sọ lẹ́ẹ̀kan yẹn kò pèsè insulin rárá. So ẹ máa need àti máa lo oògùn, wọ́n máa máa fún wọn ní insulin so that ìyẹn tó máa ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣeun gan ni. Type 2 yìí, either kó jẹ́ wípé òróǹro ń pèsè insulin yẹn ṣùgbọ́n kò ṣe tó tó, àbí ó tiẹ̀ wá ń pèsè ẹ̀ ṣùgbọ́n ara ò lò ó. So bákan méjì ni gbogbo ẹ̀, ṣúgà máa máa dúró sínú ẹ̀jẹ̀, ó dẹ̀ máa máa pọ̀ sí. Àti nǹkan tá à ń pè ní gestational diabetes.
Ṣé rí, tí èèyàn bá ti lóyún, oríṣiríṣi àìsàn ló máa ń yọjú. Ara ẹ̀ ní gestational diabetes yìí. Ṣúgà máa pọ̀ nínú ẹ̀jẹ̀ nígbà tí obìnrin bá lóyún. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń ṣẹlẹ̀ sí o, ṣùgbọ́n ó wọ́pọ̀ náà. Níwọ̀n ìgbà míì, lẹ́yìn tó bá ti bímọ tán, ó máa padà sípò. Ṣùgbọ́n irú ẹni yìí, ó ní tendency àti ó ṣeé ṣe kó pàpà wá ní diabetes ìyẹn type 2 yẹn lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni. Àyẹ̀sí náà, ìkan náà ta pè ní pre-diabetes. Ṣé rí pre-diabetes yẹn, ó fi hàn wípé ṣúgà ó pọ̀ lára, ṣùgbọ́n kò tíì pọ̀ tó kí a máa sọ wípé ẹni yìí ní ìtọ̀ ṣúgà. Pẹ̀lú Bẹ́ẹ̀ ni, but pẹ̀lú oúnjẹ àti àwọn nǹkan kan míì tó ní ẹ̀ máa máa ṣe, ó lè jẹ́ kó wálẹ̀.
Ṣùgbọ́n ó ti ń pọ̀.
Ṣùgbọ́n ẹni ẹ máa ní láti máa wo ṣúgà ẹ̀ lóòrèkóòrè láti mọ̀ bóyá ó máa di ló máa pàpà wá di ìtọ̀ ṣúgà àbó máa wà okay.
Lọ sókè ni o.
Kó wá tó di pé mo fẹ́ fa ìbéèrè yọnu gbogbo nǹkan tẹ̀ kálẹ̀ yìí, ní tèmi kọ́kọ́ fẹ́ béèrè ni pé kí ni nǹkan tó ń fa ìtọ̀ ṣúgà yìí? Ṣé àti bí oúnjẹ ni, àbí à ń mu kíní, àbí iye ṣúgà tá à ń kó sẹ́nu tá à ń jẹ?
Àbí ṣúgà tá à ń mu.
Báwo gan ni ìtọ̀ ṣúgà ṣe ń wáyé?
Ẹ ṣeun gan ni. Kí mo sọ lẹ́ẹ̀kan wípé níwọ̀n ìgbà míì a máa sọ pé the cause is unknown.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọdé rẹ̀.
Idiopathic. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wá ní àwọn nǹkan kan tó lè Tó lè ṣokùnfà.
Ṣokùnfà.
Yes, à ń pè àwọn yẹn ní predisposing factor. Ìkíní ni pé ó máa ń ràn nínú ìdílé. Tí bàbá bá ní, ó ṣeé ṣe kọ́mọ ní. Then ìyá tó bá ní nínú oyún, ó lè kó ran ọmọ.
Ọmọ nínú oyún náà.
Bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn lè wá ní diabetes lọ́jọ́ iwájú. Ìyá yẹn fúnra ẹ̀ náà, òun lè ní. So gbogbo obìnrin tó bá ní ìtọ̀ ṣúgà nínú oyún, wọ́n gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò yẹn léraléra torí ó ṣeé ṣe kán ní. Kíyàn bá tún sanra jù náà, ó wà lára àwọn okùnfà diabetes ní ara. Then àwọn oúnjẹ tá à ń jẹ náà, àwọn náà lè ṣokùnfà. Àwọn nǹkan gangan ló ń fà pé àwọn nǹkan tí mò ń sọ wọ̀nyí, àwọn nǹkan tó kàn lè ṣokùnfà ni. Kò sẹ́ni tí ò lè ní diabetes, ṣùgbọ́n àwọn èèyàn tó bá ní àwọn factors wọ̀nyí láyìíká ẹ̀, ó máa jẹ́ kí àti ní ẹ̀ kó
Kó tún
yá.
Kó bẹ́ẹ̀ ni. Ìmíràn ni èèyàn tí ò bá kí ń ṣe exercise.
Eré ìdárayá.
Bẹ́ẹ̀ ni, pé ká rìn, ká jáde, ká jó, ká lo stairs instead ká gùnkè, gbogbo àwọn kéékèèké wọ̀nyẹn.
Ká gùnkè. Ó yẹ ká sọ pé elevator lálọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kéékèèké wọ̀nyẹn, ó ṣara lóore gidigidi gan ni. Tó wà lára àwọn nǹkan tó ń dín ìtọ̀ ṣúgà kù lára.
Ẹ mẹ́nubà wípé olóyún, nígbà tí ẹ sì sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni yóò mọ̀ tọ̀ léraléra, eléyìí tó sì wà lára àwọn nǹkan tí àwọn olóyún máa ń ṣe pé wọ́n máa ń tọ̀ léraléra. Nígbà tí olóyún tó jẹ́ wípé ó ní láti tọ̀ léraléra náà, tó bá wá tún ní ìtọ̀ ṣúgà, ẹ dákun, bó ni ẹni ó ṣe Ṣé kò ní mọ̀ tọ̀ sára?
Ṣé kò ní mọ di páńpá sí?
Bó gan ni ẹni ó ṣe ṣe tí olóyún nígbà tó bá ní ìtọ̀ ṣúgà, bó gan ni ẹni ó ṣe mọ gbé ìgbé ayé rẹ̀?
Àwọn nǹkan tá a máa fi ń sọ pé kí àwọn olóyún tètè wá register nílé ìwòsàn nìyẹn. So tó bá tètè lọ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn àyẹ̀wò wọ̀nyẹn ló máa máa ṣe fún wọn. Ìfúnpá náà, wọ́n máa ṣe àyẹ̀wò ẹ̀. Ṣúgà wọn, wọ́n máa wò ó. So tá a bá rí i pé ó lọ sókè, wọ́n máa tètè bẹ̀rẹ̀ sí ní fún wọn ní oògùn àti àwọn nǹkan kan tó máa lò tó máa jẹ́ kí ó kó wálẹ̀. Torí obìnrin tó bá ní ìfúnpá tó ga, ó ṣeé ṣe kí ọmọ ẹ̀ tóbi gan-an. A máa ń pè ní macrosomic baby. Ọmọ yẹn máa tóbi tó jẹ́ pé ìgbà míì, for most times, obìnrin ò ní lè bí fúnra ẹ̀.
Fúnra rẹ̀.
Wọ́n ní láti ṣiṣẹ́ abẹ. Ọmọ yẹn dẹ̀ máa dé, ó máa tóbi. Fún ọmọ yẹn, ẹ lè rò pé bí ọmọ oṣù 6 àbí ọmọ oṣù 5 ni, ó máa ń tóbi gan. So but tó bá ti bẹ̀rẹ̀ sí ní wá fún antenatal, tó ti ń ṣe àwọn àyẹ̀wò yẹn, nǹkan tó bá yẹ kán lò, wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní fún wọn. Bó ṣe oúnjẹ ni wọ́n fẹ́ kán máa jẹ, àbí wọ́n fẹ́ kán reduce ẹ̀ díẹ̀, wọ́n ti máa fún wọn ní gbogbo àlàyé wọ̀nyẹn ní antenatal clinic.
Wọ́n máa jẹ.
Nígbà tí ẹ sọ síwájú lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ìpele àkọ́kọ́, ẹ mẹ́nuba àwọn ọmọdé. Yàtọ̀ sí wípé pé bóyá àkóràn àti wípé bóyá wọn mọ̀dí ọmọ òun ṣàkànní ni. Àwọn ọmọdé, kí lẹ lérò pé nǹkan tí bóyá àwọn òbí tí wọ́n lè máa ṣe láti lè dènà ìtọ̀ ṣúgà yìí lára àwọn ọmọdé?
Most times náà, àwọn ọmọdé àti kékeré àti inú oyún ló ti máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Kó máa ń rí ẹ̀kan tó kan tó dédé ni. And ká má dẹ̀ gbàgbé wípé kọ́mọdé tó lè ní náà, ó máa jogún bá ní lọ́wọ́ àwọn òbí ẹ̀. A dẹ̀ sì padà sínú oyún náà, tí ìyá tó bá ní ìtọ̀ ṣúgà nínú oyún, ó gbúdọ̀ tètè tọ́jú ẹ̀ torí ó máa kún ọmọ náà.
Ẹ jẹ́ wá ká mú lọ sí ìpele tàwọn àgbàlagbà. Yàtọ̀ sí wípé bóyá àkóràn náà tó jẹ́ pé bóyá àti kékeré òun ni wọ́n ti ní tí wọ́n fi dàgbà. Ṣé kò sí àwọn nǹkan míì yàtọ̀ sí oúnjẹ àwọn àti àwọn nǹkan tẹ́ mẹ́nubà yẹn tó jẹ́ pé ó tún lè ṣokùnfà ìtọ̀ ṣúgà lára àgbàlagbà?
Èèyàn tó bá sanra jù, then àwọn oúnjẹ tá à ń jẹ, as much as ó ní nǹkan tá à ń pè ní BMI, that is body mass index. Ó ní bí bàbá ṣe ga sí, ó ní oye ìwọ̀n tá gbúdọ̀ wọ̀n pẹ̀lú gíga wa.
Tá gbúdọ̀ wọ̀n.
Tó bá di pé ó ti ń pọ̀ jù, ó máa ń fi àyè sílẹ̀ fún oríṣiríṣi àìsàn láti wọlé, bíi hypertension, ìyẹn ìfúnpá tó ga, ìtọ̀ ṣúgà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí àti oríṣiríṣi àìsàn. So la fi máa ń sọ fún wọn pé kán máa ṣe eré ìdárayá, oúnjẹ náà kán dínkù. Àní pé kán má jẹun o, ṣùgbọ́n ó ní nǹkan tá à ń pè ní portion control.
Tọ́.
Abọ́ kékeré, oúnjẹ kékeré ní wọ́n lè máa jẹ bóyá bí àárọ̀, bí ọ̀sán, bí aago 12 wọ́n lè jẹ míì, ṣùgbọ́n kán má jẹ oúnjẹ kì Lẹ́ẹ̀kan náà, kán máa jẹ díẹ̀díẹ̀.
lẹ́ẹ̀kan náà.
Ẹ̀fọ́ àti èso náà ó pọn dandan kán máa jẹ gbogbo wọ̀nyẹn náà.
Pọ̀ nínú oúnjẹ
Then eré ìdárayá yìí ó ṣe kókó gan ni.
Òun gangan ló ṣe kókó jù.
Torí àwọn tí ò lè sáré báyìí, wọ́n sọ pé torí Mo ń wọ̀nà bí báyìí ni mi ìdárúkọ.
Àwọn wo bó wà ló náwó sí?
Kò ní dandan kó jẹ́ eré, pé èèyàn dìde, pé èèyàn rìn ibi tó yẹ kẹ́ ẹ wọ mọ́tò lọ tí ò jìnnà.
Mo ṣe bí apá Bẹ́ẹ̀ ni, tí wọ́n fẹ́ gbé alùpùpù.
Àwọn wo ni wọ́n fẹ́ gbálùpùpù?
Kọ́ ló ṣàánú.
Olúwaṣèyí má jẹ́ fẹ̀yìn ẹ̀ kú.
Ah, ebi àwọn aráalé là ń bá sọ pé a lè fẹ́ ibi tó bá yẹ- Kò síbi táwọn aráalé wà.
Ṣé bí làwọn aráalé jókòó sí? Má jẹ́ láìfi rẹ̀ lórí ètò lóòrọ̀.
Gbogbo bí làwọn aráalé wà.
Ẹ ló ń sọ. Ẹ àlejò wa jàre, ẹ mọ̀dọ̀ Olúwaṣèyí fún mi lò. Nípa ọ̀rọ̀ ara sísan yìí, mo tún sì wá fẹ́ fi padà sọ́dọ̀ àwọn ọmọdé. Ǹjẹ́ ó ṣeé ṣe pé ọmọ tí ò ní láti inú oyún, ṣùgbọ́n àmọ̀ pé àwọn òbí mi alábọ̀ọ́pa ni wọ́n, wọ́n ò bọ́ ọmọ bíi pé wọ́n ò lọ tà á lọ́jà ni. Tó bá jẹ́ wípé àwọn ọmọ ẹ̀rọ ọmọ mi tí ó ṣe fàkíà ńgbọ̀n bá sọ ọjọ́ orí rẹ̀ fún yín, ẹ máa ní irọ́ ni, pé torí ọjọ́ orí rẹ̀ kéré sí bóun fúnra rẹ̀ ṣe tóbi tó. Ǹjẹ́ ó ṣeé ṣe kí wọ́n kàn ní ìtọ̀ ṣúgà látàrí pé bí wọ́n ṣe tóbi tó dẹ̀ jẹ́ wípé wọn ò jogún bá?
Ara nǹkan tó ń fà á tí mo sọ ni pé èèyàn tóbi. Ìdí pàtàkì tó fi ṣe kókó pé gbogbo oúnjẹ tá a bá ń jẹ, ká máa jẹ níwọ̀nba, ṣùgbọ́n gbogbo ẹ̀yà oúnjẹ ó gbọ́dọ̀ pè sínú ẹ̀. Tá a bá ń jẹ àwọn oúnjẹ wọ̀nyẹn níwọ̀nba, tí ṣúgà ò pọ̀ jù, ìyẹn carbohydrate, tí fat and oil tí ò pọ̀ jù, ara máa lò ó bó ṣe yẹ kó lò ó. Lóòótọ́ ní wọ́n máa ń sọ pé àwọn ọmọdé nílò ṣúgà lára torí wọ́n máa ń lò ó, wọ́n máa ń burn ẹ̀, ṣùgbọ́n kò tún gbọ́dọ̀ pọ̀ jù náà.
Nínú ara wọn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ kí n tó mú ìbéèrè tí ó ṣì wà lọ́kàn mi kí n tó mú wá, bó ti ṣe ń mú ìkanlẹ̀ yìí, ẹja lọ rèé mú mi, ẹ̀yin náà lẹ́ni á mọ́ mú mi dáadáa, kò ní dákítọ́ gbẹ lẹ́nu.
Ọlọ́run ṣàánú wa. Àmọ́ ànítọ̀ ṣúgà o.
Nítorí náà, Mi la ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tèmi ṣàtìyẹ yín, ẹ jẹ́ ká dókè lọ́ọ̀ká lọ rèé mọ́ mi, à ń padà bọ̀.
Ẹ wípé ká yà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, látòkè lọ́hùn ẹ̀ abala táfùmọ́ká ẹsẹ̀ ètò lórí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá. Òun náà ni ẹwà ẹ wá nǹkan fìdílé kájọ máa jẹ̀gbádùn ètò lọ. Ẹ kú àtótónu àtàrọ̀ àlejò wa.
Ẹ ṣeun.
Kó tó di wípé gbọ́n mi sí omi ò tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ sórí bí n bá ṣàti fẹ́ máa béèrè ìbéèrè àbí tí n bá fẹ́ máa sọ̀rọ̀ jẹ́ mo ṣe tèmi Mo ṣe kò kàn án tó bá wù mí mo lè ṣe lára mi.
Sáà mọ́ jomi rè ó pọ̀. Torí bá ti rí pé omi ti ń pọ̀ jù báyìí, ń tètè pè wọ́n pé tó Afọláṣayọ̀, omi rẹ̀ ti ń pọ̀ jù o. Kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé ògbẹ́ ti ń gbé ọ léraléra.
Ọ̀rọ̀ rẹ̀ èsì àlejò wa, ìbéèrè tí ó wà lọ́kàn mi nígbà tẹ́ ti sọ lẹ́ẹ̀kan wípé ara sísan náà pẹ̀lú nǹkan tí ó máa ń fa ìtọ̀ ṣúgà yìí. Ó wá láwọn kan náà tó wá jẹ́ wípé wọ́n láwọn àwọn o ṣúgà yìí làwọn fẹ́ máa jẹ. Èmi wá fẹ́ bẹ̀rẹ̀ pé kíkó ṣúgà mì fúnra rẹ̀ bíi àmọ́ ẹlẹ́rìndòdò ni o, á ṣe lè ní o, àtàwọn tó jẹ́ wípé bóyá wọ́n ti ṣiṣẹ́ wàhálà díẹ̀ ló máa ní à Òun nílò ṣúgà, òun nílò ṣúgà, òun nílò ṣúgà. Ǹjẹ́ lè ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà tá à ń sọ yìí náà?
Ẹ ṣeun. Ara wa nílò ṣúgà láti ṣiṣẹ́. Ẹ̀kọ́ mo sọ lẹ́ẹ̀kan pé insulin ló máa gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ tó máa ṣí ara lẹ̀ láti lo ṣúgà yẹn. So ara nílò ṣúgà, ṣùgbọ́n kò tún gbọ́dọ̀ pọ̀ jù. Ó ní kan tá à ń pè ní hypoglycemia. Ìyẹn túmọ̀ sí pé ṣúgà tún ti lọlẹ̀ jù lára. Eléyìí náà ò tún dáa. So kò gbúdọ̀ lọlẹ̀ jù, kò gbúdọ̀ pọ̀ jù. Báwo la dẹ̀ ṣe máa mọ̀ pé ṣúgà ti lọlẹ̀ lára?
Lára wa.
Ẹni tó wà okay, like an healthy individual, ó lè ṣúgà ẹ̀ lè lọlẹ̀. Bẹ́ẹ̀ ni èèyàn tó ní ìtọ̀ ṣúgà tó ń lo oògùn, ṣúgà ẹ̀ náà lè lọlẹ̀ jù. So báwo la ṣe máa wá mọ̀?
Ẹni tó nítọ̀ ṣúgà tó ń lògùn jù, ṣúgà
Tó ń lògùn.
Tó ń lo oògùn, ó nílò àti máa yẹ ṣúgà ẹ̀ wò lóòrèkóòrè.
Pé ṣó ti tó?
tó tún lọlẹ̀ jù. Bẹ́ẹ̀ ni, ó tún lè lọlẹ̀ jù. Èèyàn tó dẹ̀ wà okay náà, ṣúgà wa náà lè lọlẹ̀ jù.
Lọlẹ̀ tọ̀.
Báwo lẹ ṣe máa mọ̀? Ẹ ṣeun. Tí ó bá di pé bí everywhere ṣe tutù báyìí, kí èèyàn kan kàn déédéé bẹ̀rẹ̀ sí ní làágùn, we call it profuse sweating, kàn déédéé bẹ̀rẹ̀ sí ní làágùn, ló di pé ó kàn déédéé ń rẹ̀ ẹ́. Tébi bá ti bẹ̀rẹ̀ sí ní pààyàn gan-an, ìgbà míì onítọ̀hún lè bẹ̀rẹ̀ sí ní
Gbọ̀n.
Ara rẹ̀ ó mọ̀ gbọ̀n.
ara rẹ̀ ló máa gbọ̀n. A pè then agitation, ó máa wà agitated. Ẹlòmíì gan lè dákú. Máa di pé ojú bẹ̀rẹ̀ sí ní òye ojú bẹ̀rẹ̀ sí ní kọ. Àwọn kan tá máa fi mọ̀ tí ṣúgà bá
pé ṣúgà ti lọlẹ̀ jù nú.
Bẹ́ẹ̀ ni. Tí ṣúgà bá ti wá lọlẹ̀ jù, nǹkan tó lè ṣiṣẹ́ pápápá tó lè jẹ́ kí ṣúgà yẹn tètè lọ sókè ni ṣúgà fún ara ẹ̀.
Ká da ṣúgà jẹ.
Sẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀.
Lè fi a cube of sugar sẹ́nu tàbí Coke.
Ẹlẹ́rìndòdò.
Bẹ́ẹ̀ ni. So Coke yẹn kì í ṣe pé kò dáa pátápátá, kì í ṣe pé kò dáa àtọ́, òun náà níṣẹ́ tiẹ̀ tó ń ṣe. So ìgbà tí ṣúgà bá tún ti lọlẹ̀ jù láwọn kan báyìí, immediately
lápadà
ló máa lọ sókè.
Ló máa padà.
Ta máa ń sọ fún àwọn tó bá ní ìtọ̀ ṣúgà, gbogbo àlàyé wọ̀nyí la máa ń ṣe fún wọn pé okay, báyìí lẹ ṣe máa mọ̀ tí ṣúgà yẹn bá tún lọlẹ̀ jù. Tó bá ti lọlẹ̀ jù, nǹkan báyìí lẹ máa ṣe, ẹ tètè gbé Coke. Tó máa ń ṣe, ó ṣe pàtàkì kí àwọn tẹ́ bá jọ ń ṣiṣẹ́ kán mọ̀ pé ẹ ní ìtọ̀ ṣúgà, àbí àwọn tó bá wà láyìíká yín, torí ní ìgbà yẹn ẹ lè má mọ̀ra mọ́, wọ́n lè má lè ṣe nǹkan kan mọ́, ṣùgbọ́n táwọn tó wà ní
Wọ́n lè mọ nǹkan tí wọ́n fún yín.
Wọ́n ti mọ̀ pé nǹkan yìí ló ń ṣe yín.
àyíká bá mọ̀ pé nǹkan báyìí ló ń ṣe o, oh, ṣúgà ni o, ẹ bá mi gbé Coke wá o, ẹ bá mi gbé fún un.
Ọ̀dà náà k'Olódùmarè mọ̀ ṣàánú wa ni, torí iná àwọn kan ti gbọ́ yìí, kò ń ṣe pé ẹ mọ̀ di ṣúgà káàkiri o. Bí ṣúgà ara yín ò bá lọlẹ̀, ẹ má
Torí tiẹ̀ gangan mo ṣe pariwo ọ̀rọ̀ ṣúgà yìí.
Ẹ wọ́n ti sọ.
Torí ṣe yóò mọ fi ṣúgà mu ṣúgà ni, ṣúgà báyìí wọ́n fi mọ mu ṣúgà.
Ara mi máa ń gbọ̀n ni.
Ara rẹ̀ ń gbọ̀n, ibo lára? Irọ́ ló ń pa èyí gbogbo gbà.
Ṣe bẹ́ẹ̀ ni mo lára.
Ẹ lẹ́sẹ̀ fún mi tára rẹ̀ láti ń bọ̀ sọ.
Ọ̀dà náà, ọ̀dà mo ti mọ̀ dí ìfẹ́ kára mi ò gbọ̀n.
Ò fẹ́ o ti wá ń kó Ọlọ́run sọ.
Ẹ wò, àlejò wa, ẹ ṣeun. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń sọ gangan ní wọ akẹ́mi ara mi, k'Olódùmarè mọ̀ ṣàánú wa. Nígbà tí a bá sọ wípé ìtọ̀ ṣúgà yìí, bó gan ni ipa rẹ̀, ipa búburú tó ń kó nínú ara, bó ló ṣe pọ̀ tó, pàápàá jùlọ ní ara àwa obìnrin, pé àwọn tó lóyún, ipa wo ni ó lè kó ní orí ọmọ, ìyún ọmọ tó wà nínú? Ẹni tí ò wá lóyún náà, ipa wo gan ni? Ṣé nǹkan tó burú jáì tóyún náà ni tó lè mẹ́mú lọ, àbí nǹkan tó jẹ́ pé àkànlè wò pé Àmọ́ ló lọ bẹ́ẹ̀?
fewé mọ́?
Ìtọ̀ ṣúgà jẹ́ àìsàn tó lè mẹ́mìí lọ. Fún olóyún, mo ti ṣàlàyé díẹ̀ lára ti olóyún lẹ́ẹ̀kan, ó máa ní ọmọ inú ẹ̀ máa tóbi, ó dẹ̀ lè kó àìsàn ran ọmọ yẹn náà, jẹ́ pé tọ́mọ bá fi máa bí ọmọ yẹn tán, bá tí kò tẹ̀ kọ́kọ́ bí ọmọ yẹn, ṣúgà ọmọ yẹn máa kọ́kọ́ lọlẹ̀ ná. Lẹ́yìn yẹn, ó wá lè bẹ̀rẹ̀ sí ní ní ìtọ̀ ṣúgà. Ìyẹn bẹ́ẹ̀. But fún èèyàn tí ò lóyún, ara àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí èèyàn bá ní ìtọ̀ ṣúgà ni recurrent infection. Ìmọ̀ mo fẹ́ sọ yẹn ní Yorùbá.
Àwọn àìsàn mọ̀ ṣe ṣe ṣe, àbí nǹkan mọ̀ ṣẹlẹ̀ sí dáadáa.
Infection bíi bacterial infection, nǹkan tó máa ṣe èèyàn normally jẹ́ pé tẹ́ bá fi máa lọ, ṣùgbọ́n tí ẹ yìí Ó máa máa lọ bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá ti ó yóò lọ, òun ò ní dáwọ́ dúró.
Àwọn tó bá dẹ̀ ní ìtọ̀ ṣúgà, wọn ò gbọ́dọ̀ légbò. Ta máa ń sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ máa wọ bàtà, bàtà wọn gbọ́dọ̀ tún fún jù débi tó ti ń fa egbò, pé tó má fi máa ní egbò, kò kí ń san tàbí kó pẹ́ gan kó tó san. Ó máa ń burú tó jẹ́ pé ní àwọn mìíràn, wọ́n máa ní ìdá tí gé ẹsẹ̀ yẹn dànù.
Lórí ìtọ̀ ṣúgà yìí náà.
Lórí pé onítọ̀ ṣúgà tọ̀.
Ó burú tó yẹn. Sà máa ń sọ fún wọn pé Bàtà, ẹ gbọ́dọ̀ máa wọ bàtà, torí tó bá fi máa dé ìpele kan, mo ṣe fẹ́ ṣàlàyé, wọn ò ní, we call it, wọn ò ní mọ̀ lára ẹsẹ̀ wọn. Tẹ́gbẹ́ tó máa fi ẹsẹ̀ gbá nǹkan,
Wọn ò ní mọ̀, kò ní dùn wọ́n.
Ẹlòmíì gan, bàtà máa bọ́ lẹ́sẹ̀.
Kò ní mọ̀.
Ó máa fi ẹsẹ̀ lásán rìn débi tó ń lọ, kò ní mọ̀.
Ah, ah.
Ó burú tó yẹn.
Hey!
So a máa ń sọ, so it's like it's that bad.
Ṣé ń ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ni? Àbí ebi tí èèyàn bá ṣàfẹsẹ̀ gbá, ọpọlọ èèyàn lèyàn ò ti rí i pé, ah, mo ti fẹsẹ̀ gbá o.
Ìkọ ìyẹn a pè ní neuropathy.
Tọ̀.
Tó túmọ̀ sí pé ẹni ò ní kò ní ní feelings mọ́ lẹ́sẹ̀, Bíi kẹ́sẹ̀ máa kú, ẹ̀hẹ́n, ẹsẹ̀ á máa kú, á máa gbọ̀n wìrìwìrì, tí ó máa fẹsẹ̀ gbá nǹkan gan, kò ní mọ̀.
Ní ìmọ̀lára níbẹ̀ yẹn mọ́.
So ara nǹkan tó fún wa sọ pé kíyàn tètè bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Nǹkan mìíràn tó tún lè ṣẹlẹ̀ ní ìfọ́jú.
Ẹ́.
Ó lè fọyàn lójú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ah, ah. Lórí ṣúgà yìí, Ọlọ́run ṣàánú wa.
Èmi ò jẹ ṣúgà mọ́ o.
Wọ́n mọ̀ tó sọ yìí pé kò gbúdọ̀ lọlẹ̀.
Ẹ wo, èmi kò yé mi mọ́.
Àbí ibi tí ò ti yé mi náà nù, wọ́n tún ní ò gbúdọ̀ lọlẹ̀.
Ìwọ wulẹ̀ fẹ́ràn ṣúgà.
Ẹbí èmi sì wò pé kí n dá dúró ni.
Tó bá fi máa lọlẹ̀ lára, tó bá lọlẹ̀ lára, ẹ̀yin náà máa mọ̀ wá, ẹ máa mọ̀.
Ó ti lọlẹ̀.
Ó wà lára nǹkan tó jẹ́ pé tẹ́bi bá ń pa yín, tẹ́bi bá ń pààyàn, ẹni ẹ̀gbọ́n ò ní lè concentrate mọ́, torí ọpọlọ yẹn nílò ṣúgà. Ara ó máa gbọ̀n, tára bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, tó ní tòun ń la ògùn bẹ́yẹn pé okay, the next thing, oúnjẹ. Ẹlòmíì tí ó bá bẹ̀rẹ̀ sí ní rí gbogbo nǹkan wọ̀nyẹn, kò ní rántí pé ó yẹ kóun jẹun.
Ìyẹn kò tún dáa ká dúró dìgbà wọn.
Bẹ́ẹ̀ ni. A ti mọ̀ pé láàárọ̀ ó yẹ ká jẹun, ó ṣe kókó. Ọ̀sán náà ó yẹ kó gbà tẹ́bi bá bẹ̀rẹ̀ sí ní pààyàn pààyàn gidigidi gan-an, tó di pé kò ní lè ṣe nǹkan kan mọ́ kó tó bẹ̀rẹ̀ sí ní jẹun. So àwọn oúnjẹ wọ̀nyẹn ó ṣe kókó. Ká dẹ̀ yàgò fún àwọn packaged food.
Ẹ oúnjẹ inú agolo. Wọ́n ti bu kẹ́míkàlù.
Oríṣiríṣi ṣúgà nǹkan kan ló wà níbẹ̀ yẹn, ṣùgbọ́n oúnjẹ tẹ̀yin fúnra yín sè, ẹ mọ̀ pé okay, nǹkan báyìí báyìí ló wà níbẹ̀, ó dẹ̀ máa ṣara mi lóore. So ìyẹn náà wà very important. So bá ṣe ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó lè ṣẹlẹ̀.
Ó lè fọ́yàn lójú.
Bẹ́ẹ̀ ni, ó lè fọ́yàn lójú. Ó dẹ̀ tún máa ń ba kíndìnrín jẹ́.
Ó tún ní.
Yóò tún bá tọ̀.
Ẹ tiẹ̀ ṣe rí, ọ̀rọ̀ gbogbo àìsàn yìí ò yé mi mọ́, torí gbogbo ẹ̀ ní mo ń lọ́ mọ́ra wọn bákan bákan.
Ìtọ̀ ṣúgà ó tún ba kíndìnrín jẹ́, ó tún fọ́yàn lójú, ebi ò lè dìyàn létí.
Kíndìnrín.
Tó bá Ó lè débẹ̀ náà.
Ó tún gé ẹsẹ̀. Ó tún lè dìyàn létí. Ah, ó ti dà.
Ẹ mọ̀ pé ṣúgà yẹn máa wá pọ̀ jù lára nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yìí, gbogbo ibi ló ń lọ, ṣùgbọ́n àwọn èyí tó wọ́pọ̀ jù ní ti ẹsẹ̀, pẹ́sẹ̀ ń kú.
Kí wọ́n mọ́ lè gbò.
Tó má dẹ̀ sí légbò anywhere, kò lè jiná.
Kò ní
Tó bá jẹ́ obìnrin, wọ́n máa ní vaginal infection, recurrent vaginal infection, nípa ojú ara máa yún Ojú ara máa yún wọn, ó jẹ́ pé kò dẹ̀ tí wọ́n yẹ fẹ́ lóògùn, àwọn kòkòrò wọn yẹn, wọ́n máa arí ṣúgà yọ̀ ni wọ́n.
Olúwa. Kòkòrò ojú ara.
Ṣúgà dẹ̀ pọ̀ dáadáa nínú ẹ̀jẹ̀, tó ń kàn wọ́n máa ṣeré wọn, tó máa pọ̀ sí ni.
Olódùmarè ṣàánú wa o.
Olúwa ṣàánú wa ni o. Ẹ kí wá ní àwọn ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ bàbá ṣe ilé bàbá ṣe tọ̀hún, àbí láti má lè ní ìtọ̀ ṣúgà?
Ẹ ṣeun gan ni. Ó ṣe kókó ká máa ṣe àyẹ̀wò ara wa. Ní tí ẹlòmíì ò bá fẹ́ máa kú báyìí, kò ní délé ìwòsàn.
Kò ní
Ó yẹ ká kàn lọ síbẹ̀, ká ṣe àyẹ̀wò ṣúgà, ká ṣe ìfúnpá, ká ṣe àwọn oríṣiríṣi àyẹ̀wò tá a máa fi mọ bí ara wa ṣe bó ṣe wà sí.
Bó ṣe wà sí.
Torí ara yìí ó nílò kíyàn kó nílò ìtọ́jú tó péye. Tí èèyàn bá ṣe ń dàgbà sí ní gbogbo àwọn ẹ̀yà ara wọ̀nyí ló máa máa rẹ̀ wọ́n. Tó bá dẹ̀ ti ń rẹ̀ wọ́n yẹn, ó tó àkókò láti bẹ̀rẹ̀ sí ní ràn wọ́n lọ́wọ́. Báwo la lè fẹ́ ràn wọ́n lọ́wọ́? Ká máa gbé ìgbé ayé tó dáa. Sìgá, ọtí, kí a máa ká gbogbo wọn yẹn ká pátì, ká máa jẹ oúnjẹ gidi, ká máa mu omi dáadáa, máa jẹun, máa ṣe exercise, Eré ìdárayá ìyẹn náà wà very important.
Eré ìdárayá.
Then pé èèyàn sanra jù yìí náà, wàhálà ni. Tí BMI, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìyẹn
Ìwọ̀n èèyàn.
Ìwọ̀n sí height sí weight, ẹ̀hẹ́n, ó gbúdọ̀ wà ní a ní normal range tó gbúdọ̀ wà.
Béèyàn ṣe ga sí. Bára wọn mu.
Bẹ́ẹ̀ ni, ó gbúdọ̀ bára wọn mu. Bá di pé ó ti ń pọ̀ jù, ó máa ń ṣíyàn sílẹ̀ fún oríṣiríṣi àìsàn. Ìgbà yẹn náà ni ìfúnpá gíga máa ráyè wọlé, Yẹn ni stroke máa ráyè wọlé. Oríṣiríṣi àìsàn ló máa ráyè wọlé. Then tí èèyàn bá ti sanra yẹn, ó máa ń ní nǹkan tá à ń pè ní accumulation of fat.
Àwọn ọ̀rá wọn mọ̀ gbàjọ.
Tí àwọn ọ̀rá yẹn bá tún ti pọ̀ lára, ó lè dí àwọn kinní tó ń gbé ẹ̀jẹ̀ lọ káàkiri. Tó bá jẹ́ bí ọkàn ló ti dí kinní, ẹ̀jẹ̀ ò ní lọ sídìí ọkàn, ẹni lè ní cardiac arrest. Tó bá jẹ́ pé ọpọlọ ló dí, ẹni yẹn lè ní stroke. So gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kí èèyàn máa ṣe and still boys, ká dẹ̀ máa padà lọ sí ilé ìwòsàn, ká máa ṣe ìtọ́jú, ká máa gba ìtọ́jú lóòrèkóòrè, ká dẹ̀ máa ṣe àyẹ̀wò ara wa.
Tá a bá fẹ́ ṣe àyẹ̀wò ìtọ̀ ṣúgà yìí ní ilé ìwòsàn, ṣé ọ̀fẹ́ náà máa ń ṣe fún yàn ni àbí bóyá ó ní iye kan tí èèyàn
Kì í ṣọ̀fẹ́.
Àbí ṣé ọ̀sẹ̀ọ̀sẹ̀ la lè lọ mọ́ ṣe àyẹ̀wò?
Kì í ṣọ̀fẹ́, ṣùgbọ́n kò wọ́n púpọ̀. Kò ju bí ₦500 lọ.
Ṣe yìí tá a bá ti ń lọ sáré
Ọlọ́mọjà ṣe
Èèyàn dẹ̀ lè ra machine yẹn sílé fúnra ẹ̀.
Kó mọ̀ ṣe fúnra rẹ̀.
Ṣe bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀sọ̀ọ̀sẹ̀ lèèyàn lè mọ̀ lọ?
Ó depend. Gbogbo àwọn tó bá ní ìtọ̀ ṣúgà, a máa ń sọ wípé ó yẹ kán ní machine yẹn fúnra wọn.
Wọn ò ní lè mọ̀ ṣe wàhálà wá.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ṣe àyẹ̀wò ẹ̀ fúnra wọn.
Ẹ ṣe báyìí, ṣọwọ́ náà ti ń
Ṣọwọ́ ni wọ́n ti ń ṣàyẹ̀wò?
Bẹ́ẹ̀ ni. Ọwọ́ ni, bíi pin kékeré báyìí ni wọ́n máa fi gún ọwọ́, ẹ̀jẹ̀ díẹ̀ máa jáde, wọ́n máa fi sí inú machine yẹn, á dẹ̀ read.
Wọ́n á tẹ̀.
Very simple. Bẹ́ẹ̀ ni.
Ah, ó tiẹ̀ ti dáa kó ló ẹ mẹ́nu bà ọtí lẹ́ẹ̀kan wípé bóyá kán mọ̀ mutí, kán mọ̀ mu sìgá. Nígbà táwọn kan bá sì sọ, wọ́n ní, "Ah, ọtí ò dùn," pé àwọn ò fẹ́ mẹlẹ́rìn dòdò náà ní o.
Tó korò.
Ẹ bẹ́ẹ̀ ni pé ní àwọn ṣe ń mu ọtí o, káwọn mọ̀ bá nítọ̀ ṣúgà. Ṣé èèyàn tó lè nítọ̀ ṣúgà lára ọtí mímu?
Àpọ̀jù ọtí kò dáa. Ẹ̀rí orí gbogbo ìgbà náà ni ọtí yẹn máa ń ṣe àkóbá fún ara ní ọ̀nà kan àbí ọ̀nà mìíràn.
Tàbí míì.
Bẹ́ẹ̀ ni. So ọtí yẹn lè wà lára nǹkan tó máa ẹ̀wọ̀n. Mo sọ níbẹ̀rẹ̀ pé ìtọ̀ ṣúgà yìí gan, nǹkan tó ń fà gangan gangan báyìí àkípa àrílì mọ̀, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló máa ń fi kẹ́wọ́.
Tá fi wá ságọ́ ara.
Bẹ́ẹ̀ ni, tó máa fi kẹ́wọ́, tó máa fi lè ṣọṣẹ́ tó fẹ́ ṣe.
Ẹ gẹ́gẹ́ bí ìbéèrè tó Olúwaṣèyí fún mi béèrè lẹ́ẹ̀kan, ẹ̀ tí ì fi taratara dáhùn ẹ̀ pé bí ìgbà wo sígbà wo ló yẹ ká máa ṣàyẹ̀wò ìtọ̀ ṣúgà?
Èèyàn tí ò bá ní àtọ̀, ó lè máa ṣe bí ẹ̀ẹ̀mejì lọ́dún.
Lọ́dún?
Bẹ́ẹ̀ ni.
Tí ò ṣe pé ó ti ní tẹ́lẹ̀.
Tó bá dẹ̀ possible, bí oṣooṣù, èèyàn tó bá ní àǹfààní sí i. Ṣùgbọ́n tí ò bá ti, tó bá yẹ pé èèyàn tó ti ní ìtọ̀ ṣúgà, ó gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni.
Ojoojúmọ́?
Bẹ́ẹ̀ ni, torí tí ṣúgà ẹ̀ bá lọlẹ̀, kò gbọ́dọ̀ lo oògùn ẹ̀. Tí ṣúgà ẹ̀ bá normal, kò gbọ́dọ̀ lò ó. Tó bá lò ó, á tún jẹ́ kó já wálẹ̀ sí i. So àwọn kan tó lo oògùn yẹn, àwọn kọ́kọ́ ṣe "Okay, ṣé mo nílò àti lo oògùn yìí àbí mi gbọ́dọ̀ lò ó?"
Yóò kọ́kọ́ yẹ̀ wò. Oògùn. Àyẹ̀wò ni ó mọ̀ tọ́ sọ́nà pé lògùn,
Bẹ́ẹ̀ni.
Mọ́
mọ́ lògùn.
Sì ní sùúrù, tó bá yá kó lò ó.
Ọ̀rọ̀ pé tí ṣúgà bá tún wá lọlẹ̀ jù, iyùn náà lè mẹ́mìí lọ.
Olódùmarè ṣàánú wa.
Bẹ́ẹ̀ ni o, ìyẹn gan burú ju ìtọ̀ ṣúgà lọ.
Ó tún burú jù tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń jókòó dáadáa. Ìyún tún burú jù tọ́ ṣúgà fúnra ara ẹ̀ lọ tí ṣúgà bá tún lọlẹ̀ jù.
Ju kó tó lọ sókè.
Tó bá lọlẹ̀ jù.
Ẹ mọ́ bínú, ẹ kíní tẹ ní àfilémọ̀ ṣàyẹ̀wò fúnra wa ńlé, ó wọ́n àbí?
Òun náà wọ́n púpọ̀.
Kò wọ́n púpọ̀, kò sí wàhálà, ìmọ̀ bí ń ṣe rà èyí tó ti ń dológun, bó bá tún lọlẹ̀
Bó bá tún lọlẹ̀ jù, ó tún lè pààyàn.
Nǹkan tó ṣẹlẹ̀ nípa lílọlẹ̀ jù yẹn ni pé òun fúnra ẹ̀ máa fún yín ní àmì.
Pé tí ń lọlẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, kó ti ń lọlẹ̀, ó máa fún yín lámì. Tó bá di pé ebi ti bẹ̀rẹ̀ sí ní pa yín jù, tó yẹ pé ẹ lè concentrate lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe mọ́, ó tó àkókò láti lọ jẹun. Tó débi bá ti ń pààyàn náà.
Ní tó túmọ̀ sí pé tẹ́bí bá tún pààyàn jù, yún náà ti lè fa pé kí ṣúgà tún lọlẹ̀ lára.
Bẹ́ẹ̀
Kó lọlẹ̀. Tọ́.
Ọlọ́run ṣàánú wa. Ẹ wo, ẹ ṣeun àlejò wa.
Àwọn aráalé wọ́n fẹ́ béèrè béèrè bí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa gba àwọn ará ilé níyànjú lórí ọ̀rọ̀ ìtọ̀ ṣúgà yìí kó tó di pé àmọ́ fàdágbà ètò ìrọ̀.
Ẹ ṣeun gan ni. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ṣe kókó ká máa ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè. Ọ̀nà yìí nìkan la fi lè mọ tí ṣúgà bá ń lọ sókè àbọ̀ ń wálẹ̀. Ká dẹ̀ máa jẹun. Oúnjẹ yìí òun ni okun tá fi ń gbé ara wa ró. Ká máa jẹun dáadáa. Oúnjẹ tó pé ní ìwọ̀ntúnwọ̀nsì.
Kì í ṣe pé oúnjẹ ṣá, ká sì máa mọ mọ́gàkíà.
Rárá, kì í ṣe oúnjẹ ṣá, oúnjẹ tó pé tó ní gbogbo ẹ̀yà oúnjẹ. Ká dẹ̀ máa jẹ ní ìwọ̀ntúnwọ̀nsì, kì í ṣe ìgbà tá a bá gbé abọ́ ńlá síwájú, díẹ̀ díẹ̀ tó ṣara lóore.
Àjẹdákú. Ẹ̀yin ará ilé, àlejò wa ti sọ gbogbo ẹ̀, gbogbo ìtàn tí ẹ sọ báyìí ti fẹ́ máa dá ẹrù bà èmi. Nígbà odò ológun pé ó lè pọ̀ jù, ó lè mọ́tò, àìmọ́tò ìyún tún burú jù Kó tó pọ̀ lọ lára.
Ó lè fa wàhálà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìlera wa ò ní di fíafíà. Ẹ wo àlejò wa, dúpẹ́ tí a pè yín tí ẹ jẹ́.
Ẹ ṣeun o.
Irinṣẹ́ yín ò ní kọjú ìjà sí yín o.
Àmín.
Ilé àtọ̀nà yín ò sì ní dàrú.
Àmín.
Àìsàn tó gbóògùn àti tí ò gbóògùn kò ní jẹ́ ti yín náà láṣẹ Èdùmàrè.
Àmín. Àmín.
Ẹ̀yin ará ilé, àmín Èdùmàrè, jẹ́ ọkàn tiẹ̀ kó tó di pé ó mọ̀ sọ yín o.
Ṣúgà ara yín ò ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ̀yin ará ilé, àìsàn tó gbóògùn tí ò gbóògùn ò ní kọlu ẹ̀yin náà, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àìsàn tó gbóògùn tí ò gbóògùn ò ní kan àwa náà.
Àmín.
Ilé àtọ̀nà tiwa náà ò ní dàrú láṣẹ Èdùmàrè.
Àmín.
Wọ́n ti bá yín sọ. Mo sì mọ̀ wípé gbogbo ohun tó ń sọ pátá láti fi sọ́wọ́ àlàáfíà wa tá à ní fi jẹun tá a sì máa ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹni tí ìlera rẹ̀ bá pé ló lè di pé mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ sáré sókè, mo fẹ́ sáré sódò, mo fẹ́ kọ́lé ilé, mo fẹ́ ra bàtà ilé yìí àbí mo fẹ́ ra ọkọ̀ ilé. Tí ìlera ara wa tí ò bá ti pé, Olúwa ṣàánú mi, òun làdúrà tá a mọ̀ gbà kó tó wá di wípé yóò dé bẹ́ẹ̀, kó má bàa dé bẹ́ẹ̀ yẹn. Òun náà ni gbogbo ìyànjú tí àlejò wa tí wọ́n ti gbà wá, gbogbo àwọn àpẹẹrẹ tẹ́ lè máa rí láti dènà ẹ̀ àti àwọn ìtọ́jú. Pàápàá jùlọ ni wípé ká ṣà máa ṣe àyẹ̀wò ara wa lóòrèkóòrè ní tí ò ń ṣe ìtọ̀ ṣúgà nìkan gan. Tá a bá ń ṣàyẹ̀wò ara wa lóòrèkóòrè, òun la fi máa mọ̀ ibi báyìí lára mi kù sí, ìtọ́jú báyìí ni mo nílò, nǹkan báyìí ló yẹ kí n máa ṣe, eléyìí ni ò yẹ kí n máa ṣe. Ọlọ́run sì ràn wá lọ́wọ́ láṣẹ Èdùmàrè, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ìlera wa ò sì ní dà wá láàmú, àní dẹrù àrùká lágbára lọ́wọ́ Olódùmarè. Ṣùgbọ́n bí wọ́n bá ti bá wa sọ, ẹ jẹ́ ká rí i dájú pé a ṣàmúlò gbogbo ẹ̀. Àkókò tí kò wá ní papá mọ́ra lórí ètò lónìí títí di ọjọ́ mi ọjọ́ rẹ̀ tólódùmarè bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀ mi ò bá tí gbà. Èmi náà ṣe ní tí ní tòótọ́. Afọláṣayọ̀ ọmọ Hamzat mo fi àsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, wọ́n sọ pé àbọ̀rọ̀ báyìí òun ni à ń sọ fọ́mọlúàbí, bó bá dénú rẹ̀ yóò dodidi. A ti sọ títí wa, àlejò wa ti sọ sọ́tún, wọ́n ti sọ sí òsì. Mo mọ̀ wípé àwọn ìbéèrè yóò mọ̀ jà rìnrìn ní ọkàn yín, ẹ fẹ́ béèrè, kò sí wàhálà. Ṣé rí àwọn nọ́mbà títí hàn ní ojú móhùnmáwòrán yín o, ẹ rí dájú pé ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Àtẹ̀jíṣẹ́ ni a sọ pé kí ẹ tẹ, ẹ mọ̀ pé o. Ká lè bá rí ìbéèrè yín kà, ká lè bá rí kà fún àlejò wa kí wọ́n lè bá lè dá yín lóhùn, kẹ́ lè bá mọ nǹkan tí ẹ ṣe. Ẹ béèrè béèrè bóyá bí ṣe ń wá sọ́kàn yín, ẹ̀yin ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sí wa, àwọn ò kà síta, á sì fún yín ní ìdáhùn. Ṣé wá rí lágbára Ọlọ́run, iṣan ara wa, ẹ̀jẹ̀ ara wa báyìí Olódùmarè ò ní fi dè wá. Àlejò wa ti ní ẹja mọ́ lọ sílé ìwòsàn. Èló la fẹ́ fi ṣe àyẹ̀wò yìí? Owó péréte ni. Ká wá mọ̀ lọ di nǹkan tó jẹ́ wípé yóò wá di níná, wọ́n á mọ̀ béèrè owó gọbọi báyìí lọ́wọ́ wa. Ẹ dákun, ẹ má jà fọwọ́ ara wa ṣera wa. Ìwọ tó bá ti mọ̀ wípé gbogbo àmì tí wọ́n kà kalẹ̀ yìí tó ti ń jẹyọ, ẹ mọ̀ jẹ́ ó tí ì burú jù, ẹ lọ sílé ìwòsàn. Kẹ́ ẹ tí ẹ mọ̀ pé kí gan ní í ṣe mí gan ní pàtó, kí ni kí n ṣe. Ilé ìwòsàn ni wọ́n ti ṣàyẹ̀wò fún yín tí wọ́n fi mọ gbogbo nǹkan tí a ṣe. Àwọn nǹkan tí wọ́n sì sọ pé ká má jẹ mọ́, ẹ dákun, ẹ já ti ọwọ́ rẹ̀ bọ́ sọ. A ní fọwọ́ ara wa ṣera wa ní agbára Olódùmarè. Tó a ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa fún ti òní, títí di ọ̀la tá a tún mọ̀ pàdé bólódùmarè bá fẹ́. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògúntóyè àyà Omíkúnlé lèmi jẹ́. Àlàáfíà àtàyè tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láyọ̀.
Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, àtèmi àtàyà Omíkúnlé àti àlejò wa la jọ ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀ wá kí wa.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà àríwá.
Àtàgbàlagbà wọn ọ̀tọ̀ láyé tí wọn.
níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire.
Bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire àkànṣe.